Wọ́n kidnap Peller láìpẹ́ yìí. Mo ti confirm news yẹn and it's very very sad. They just kidnap Peller not quite long ago. So ẹ jẹ́ àkọ́kọ́ wo bí incident yẹn ṣe lọ náà.
Wetin happen? You dey mad, you no resemble. What I want this yab, the guys see o. Guys see. Ẹ wọlé yìí o. But they can. Wetin happen? Ẹ kó sì kẹ dúró. I dey come jọ. Where this one now? Wetin happen? And this one do like say na police e be, you dey carry gun, Ogun wan kill you. Calm down jọ. I ain't got the point gun go. No dey do like that. Calm down.
You dey follow dey talk like that.
Wetin happen?
I say make you calm down. Na be the fella wey dey
What I want is yab.
talk anyhow. Calm down. Baba, calm
Guys, wetin, hey! Guys, wetin happen?
Calm down.
Wetin? Stop.
Calm down.
Hey.
Hey.
No, na hey.
Calm down.
Guys, eh?
Hey, guys.
Where you dey?
They have taken him to where? Who be?
Where they go?
Wait, wait, wait. Omo, wait, wait. Ṣé wọn recognize, kò show any face anybody? Báwo ni fóònù ṣe wà nílé tọ́kọ̀ gbé mọ́tò? Ṣé wọn recognize, kò show any face anybody? Báwo ni fóònù ṣe wà nílé tọ́kọ̀ gbé mọ́tò?
Ṣé make I drive go that front?
Wait, wait, mo go. Ṣé Kéèyàn kan wa mọ́tò yìí, active wa mọ́tò yìí, kó ń bẹ̀ nù.
Nobody go there around.
Nǹkan apá kínní ẹ kúrò, ẹ gba gbogbo, ẹ pa gbogbo life, àbí kéèyàn kan wà life tẹ yé mi báyìí, kí ni gbogbo eléyìí báyìí?
Nípa life àbí?
Ń bọ̀, ń bọ̀, ẹ pa náà, ẹ pa gbogbo ẹ̀ náà.
Ṣẹ́rí tó dùn mí jù nínú gbogbo incident yìí ó ní pé Peller wà ní live nígbà tí kìnìún yẹn ṣẹlẹ̀. Ìkankan nínú àwọn kidnapper yẹn, face kankan nínú wọn ò wá show. Ah, kìnìún dùn mí, ah, kìnìún dùn mí. This is very horrible, this is very terrible. Face kankan nínú àwọn kidnapper yẹn, face kankan nínú wọn ò wá show. Peller dẹ̀ wà on live. Bàbá Tinubu, ojú tí a ti rí tó ń ṣẹlẹ̀ báyìí, on your view, ẹ bá mi share fídíò yìí dáadáa. Lójú yín, lójú ayé yín lélẹ̀ ìṣẹ̀lẹ̀. Ó dìgbà tó bá tó kidnap gbogbo wa tán. Nobody is really safe in this country again. Kò sí anybody tó safe ní country yìí mọ́. Tó fi kanra bọ́ọ̀sì náà gbé, tó fi park àwọn guys yìí down, plate number rẹ̀ ò show. Bàbá Tinubu, ẹ̀dẹ̀ ń wò wá, ẹ wá ń sáré kùrùkùrù kùrùkùrù 2027. Very Dark Man chase àwọn kan. It's not even up to 4, it's not even up to 4, 5 days now. Lélẹ́yìí tá a sì ń jẹ lẹ́nu. On a daily basis they are kidnapping people on a daily basis. Kò sí security. Tó ṣẹlẹ̀ nígbà tí kidnap, Very Dark Man ṣàlàyé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní gbogbo scenario yẹn. We know that no Ọ̀yọ́ everybody wà ní country yìí. Ah, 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 sẹ́ẹ̀rí pa àti rógo Ọ̀yọ́ everybody wà, gbogbo wa pátá Ọ̀yọ́ everybody wà. Kò sí security, kò sáàbò kankan mọ́. Ẹ bá mi share, ẹ bá mi share. Nobody is safe again in this country. Kò sí anybody tó safe mọ́. O safe mi safe, kò sí anybody tó safe mọ́. Bàbá Tinubu sì ń wá àrùn, Jàgàbá ń wá àrùn. 2027 ní problem wọn báyìí. Kò sí anybody tó safe mọ́. We are not safe in this country again. Nobody, nobody is safe in this country again. They are kidnapping people on the daily basis. Ẹ bá mi share fídíò yìí dáadáa. They are kidnapping people on a daily basis. Wọ́n ti kidnap Peller nsìn, wọ́n ti kidnap Peller. N tó ṣẹlẹ̀ sí Fix Magnet, it's not even more than this. Kò jù báyìí lọ. Àdúrà lọmọ yìí nílò lọ́wọ́ yín báyìí because I don't really know what is really going on. Mi kì í fẹ́ kí wọ́n kí, ah, God. Ẹ bá mi share video yìí. Thank you very much. Àwọn olórí burúkú kan sì tún wà ní comment section ọmọ yẹn tẹ́lẹ̀ tí ń pariwo mọ́tò mọ́tò nígbà tẹ́lẹ̀ rí tó ṣẹlẹ̀. In fact, ìgbà tí bóyá ẹni tó ń video record yẹn, àwọn ẹ mọ̀ pé wọ́n employ some cameramen àbí nǹkan kan of recent, most nígbà tí táwọn guys yẹn sì tún gbà fún tó tún sọ pé àwọn rí guy yìí mọ̀, wọ́n ti pick Peller, wọ́n ti gbé Peller lọ. Àwọn olórí burúkú kan sì wà ní comment section yẹn tó sì pariwo mútùmútù. Ah, ah, God. Ẹ wo, thank you very much. Ẹ bá mi share video yẹn dáadáa.